Èyí lohun tá a máa lò láti wádìí ikú tó pa Mohbad olórin, ọ̀gá ọlọ́pàá pátápátá sọ̀rọ̀. Ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ wa, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ti pa á ní dandan fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lábẹ́ kọmíṣánná ìpínlẹ̀ náà, Ìdòwú Owóhùnwá, láti fi àwọn ohun èlò ìgbàlódé àti ìmọ̀ ẹ̀rọ tó wà níléeṣẹ́ náà ṣe ìwádìí tó jinlẹ̀ lórí ohun tó fa ikú òjijì tó já ìràwọ̀ ọ̀dọ́mọdé olórin ilẹ̀ wa ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Mohbad, tí òkìkí ikú rẹ̀ gbòde kan lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí. Gẹ́gẹ́ bí agbẹnusọ àpapọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa, Olúmúyìwá Adéjọbí, ṣe sọ nínú àtẹ̀jáde kan tó fi léde sójú òpó Twitter rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, níbi tó ti ń fi ààbọ̀ ìpàdé tí ọ̀gá ọlọ́pàá nílẹ̀ wa àti kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe síta lórí ọ̀rọ̀ ikú Mohbad lásìkò tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ẹ̀ka iléeṣẹ́ náà tó wà ní pápákọ̀ òfurufú Murtala Muhammed, èyí tó wà lágbègbè Ìkẹjà nípìnlẹ̀ ọ̀hún. Ó sọ báyìí pé ọ̀gá ọlọ́pàá pátápátá ti pa á láṣẹ fún kọmíṣánná ìpínlẹ̀ Èkó láti ṣàmúlò àwọn ohun èlò ìgbàlódé àti ìmọ̀ ẹ̀rọ tó wà níkàáwọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti fi túṣu désàlẹ̀ ìkòkò lórí àwọn kọ́lọ́fín tó farasin nípa ikú Mohbad. Ó sì ṣèlérí àtìlẹ́yìn tí ò lẹ́gbẹ́ fún ìwádìí náà. Tẹ́ ò bá gbàgbé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó gan ti kéde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún yìí pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí tó rinlẹ̀ lórí ikú ọ̀dọ́mọdé olórin náà. Kódà wọ́n ní tọ́rọ̀ ọ̀hún bá gba kí àwọn wú òkú olóògbé náà fún àyẹ̀wò, àwọn yóò ṣe bẹ́ẹ̀. Ṣá lópin ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé oṣù kẹsàn-án yìí làwọn aláṣẹ iléeṣẹ́ orin olóògbé náà pè fún ìdájọ́ òdodo lórí ohun tó ṣokùnfà ikú èèyàn wọn náà, tí wọ́n sì ṣe ìlérí ìfọwọ́sowọ́pọ̀ wọn fún ìwádìí ọ̀hún. Ojú òpó Twitter wọn ni wọ́n fi àtẹ̀jáde náà sí, tí wọ́n láwọn ti ṣetán láti gbé ọ̀rọ̀ náà lọ sílé ẹjọ́ níbi táwọn yóò ti ríbi jà fún ẹ̀tọ́ olóògbé náà, èyí tó wà lọ́wọ́ iléeṣẹ́ agbórinjáde Marlians. Wọ́n ní àwọn fẹ́ gba gbogbo orin olóògbé náà tí Marlians Record fipá gbà pamọ́ lọ́wọ́ rẹ̀, títí kan àwọn owó pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ kan àti àjẹmọ́nú míì tó sì wà níkàáwọ́ àwọn ọ̀gá rẹ̀ àtijọ́ ọ̀hún. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.